Iyọ̀. Aróore má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́. Oore lóore ń wọ́tàn lẹ́yìn ẹjẹ́ aṣọ́re. Aróore má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́ sẹ́. Oore lóore ń wọ́tàn lẹ́yìn ẹjẹ́ aṣọ́re. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní ń bá. N ó torí igi yìí gbòdì kó lè finá fún mi yá. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní wù. Bàbá diyọ̀ nílé ẹnìkan nídé. Bàbá gbé ọ̀dọ́jà.
Abẹ́rẹ́ kan tí mo sọ tí ẹ bá ló kù ṣá.
Iyọ̀ ayé mi má dọ́bù.
Ọmọbìnrin yìí.
Obìnrin
Yé! Kí ló ṣe yín? Àǹtí Ayọ̀. Inú. Kí ló dé? Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe? Ẹ jókòó sórí tí ẹ̀ náà ti ta, kí ló dé? Inú báwo yẹn? Kí ló ṣe? Àǹtí Ayọ̀! Àǹtí Ayọ̀, má ṣe ní kẹ́lẹ́ mi ò láì gbọ́dọ̀ ẹ Bọ́lájí! Bọ́lájí! Wá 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 wá! Àǹtí Ayọ̀!
Kí ni ẹ?
Àǹtí Ayọ̀, ẹ pẹ̀lẹ́. Ah! Ah!
Ayọ̀mídé.
Ẹ jẹ́ kí n gbé kí ẹ hospital, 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 kí mọ́tò ó bẹ́ẹ̀ ẹ mọ̀ kó ṣẹlẹ̀ ìrọ̀lẹ́ dìde.
Jọmọ. Kí mọ́tò ó ní Ayọ̀mídé dáná.
Ẹ hospital, hospital ní ká máa gbé wọn lọ hospital sọ kí mọ́tò nù wọn.
Jọba bá mi dìbò jọ kí mọ́tò dáa.
Orí orí orí. Oya, ẹ gbẹ́sẹ̀ yẹn sókè.
Gbèsè.
Ok, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ok, màá bá gbé.
Ẹgbẹ́ yẹn lọ, ẹgbẹ́ yẹn lọ, another. Ẹ wò, má tún ṣubú bíi tẹ̀kan yẹn o, ẹ jọ̀ọ́, ẹ má ṣubú bíi tẹ̀kan yẹn o.
Díẹ̀ díẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe nọ́ọ̀sì.
Ẹ wò ó ṣe.
Ẹ jẹ́ ẹ rọra sí díẹ̀ díẹ̀ jọ.
Ẹ rọra ṣe. Ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Dókítà!
Dókítà ń bá ìjọ.
Dókítà kọ̀! Ṣé ìlẹ̀ fẹ́? Ẹ dókítà, ẹ tẹ̀ sọ́kọ̀ dókítà.
Iyọ̀ ayé mi má dòbú. Bàbá diyọ̀ nílé ẹnìkan nídé. Bàbá gbé ọ̀dọ́jà ẹnìkan ní ó tu. Iyọ̀ ayé mi má dòbú. Bàbá diyọ̀.
Irú àlá rándanrandan wo lélẹ̀ ìwọ lọ́kọ̀ bá máa ṣàánú mi kẹ́ ẹ́?
Àlá.
Máa kẹrin láburú lọ́hùn.
Àní rí láburú. Báwo lẹ ṣe là?
Mo kò ní mo lọ sọ́fíìsì ni. Dé junction kan mọ lédè kankan jánu mọ́ mi lẹ́nu ni mo dẹ̀ gbágẹ́ yẹn. Mo dẹ̀ ṣe bí ọdẹ kù.
Báyọ̀ lójú àlá. Ẹ wo, àlá lásán ni àní láburú.
My dear,
Sá.
sọ pé mi ò lálàá kó má fẹ́ rí bẹ́ẹ̀ rí.
Eléyìí ò lè rí bẹ́ẹ̀. Àlá lásán ni bí ó ní nǹkan tẹ gbé sọ́kàn tẹ fi sùn lálá. Ẹ̀wẹ̀ má rò yẹn. Ẹ má rò. Àwòsùnbílà yóò wọ ní rí burúkú. Àlá burúkú, ìran burúkú ò ní ṣẹlẹ̀ wá lórí. Ẹ wò, jẹ́ ká sùn.
Mo ṣàánú mi.
Ọlọ́run á ṣàánú wa.
Mi ò mọ ibi tójú ẹ wà. Mi ò mọ ibi tójú ẹ wà lọ́hùn.
A ní kò lè ṣe ẹ̀sùn ẹ̀sùn, ẹ má rò yẹn.
Láì kí n rí ìdààmú.
Ẹ pẹ̀lẹ́.
It's all right.
Ẹ̀sùn ẹ̀sùn.
It's all right.
Ǹlẹ́.
Lásán.
Ifá ìpurọ́ o, Ọ̀rúnmìlà ìṣèké bálá rẹ̀ sì rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ní fàṣọ ọ̀pààyàn. Èmi yàn tọwọ́ rẹ bọ̀.
Èmi tó jẹ́ pé ẹ máa ń gba ẹ̀mí èèyàn là ni. Mo fẹ́ bèrè kankan sọ́jọ́, má bínú. Ṣé níbi iṣẹ́ mi ni àbí níbòmí?
Ọ̀rúnmìlà wà láàyè mi bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, bóyá bí iṣẹ́ ni àbójú ọ̀nà ni. Gbìyànjú wà yàrá rẹ̀ gan-an, ọlọ́mọ mu wa ni ká má rí gá ayé. Gbàbúrò bá ṣẹlẹ̀ bí yẹn ó kàn tán yọ kàn tán. Àmọ́ bẹ́ẹ̀rù bá kọ̀rẹ́ tó kàn kì yóò tún níbòmí tá a tún gbé sí ńlá bí falẹ̀ rè.
Ẹ bá mi bèrè, ẹ bá mi bèrè bàbá.
Ẹbí ìpín àjíkójó òkúta. Kété fún mi tó kàn ló sí táwọn ire. Àdúgbẹ́ ọ̀làdùn gbọ̀ngbọ̀n là wíran oyin mọ́ra yín là wíran ayọ̀ kò sí ni gbogbo ogun tí ó bá ṣe ọ́ borí rẹ̀ náà ni. Lóòótọ́ ẹlòmíín pààyàn tí a ń dájọ́ kú fún, àmọ́ ntọ́ wá sí ni pé ọ wà lọ ọjà, ọ lára ra olókun iyọ̀ Ẹ̀wọ̀n wọn fún ọ bí agolo kan, ọ wá sọgbó tó o bá fẹ́, ètò ọ̀fẹ́ ọ̀ṣọ́ọ̀ṣì bọ́ bá ti ṣọ́ọ̀ṣì báyìí, òun bára tó bá yẹ tọ́jú afọ́jú afọ́jú ni ó lọ́ọ́ fi tọrọ fún ìyókù lẹ̀ fáwọn Ọ̀rúnmìlà.
Yé mi. Fúnra mi ní kí n lọ́dọ̀ ayọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, afọ́jú oníbàárà lọ fún o, tó bá ti gbé fún báyìí, bó bá ti jẹ́ ó ẹ̀kọ́ ti lè fọkàn rẹ balẹ̀, aláwọ̀ ní bọ́mọ lẹ́rù kọ́ máa rọ̀.
Mr. and Mrs. Omobolaji, There's a problem.
Sir.
Problem.
Oh, yes. Problem wà lórí test a ṣe fún àbúrò yín.
Ayọ̀mídé.
Yes.
Okay, sir.
Ó ní kidney problem.
Ah!
Eh?
Doctor!
Kidney problem.
Ó ní.
Kidney.
And tí a bá ní purọ́ fúnra wa, kì í ṣe nǹkan tá a gbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀ka tó ṣe transplant fún.
Eh?
Oh yes.
Another one?
A gbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀.
Ẹ jọ sà, ṣé èyí tí ẹ ló ní problem yẹn kò sọgbọ́n ta lè dá sí?
Ibi tí àwọn tó máa lò tó máa fi heal, táwọn máa fi yá, because kò easy, I got to change.
Yes. Tó máa fi, yes. Ah, no, no, no.
Kidney transplant is a major surgery.
Ẹ jọ sà, ẹ jọ please.
Kò easy.
My dear,
Sir.
bẹ́ẹ̀ ṣe ń wò mí, tó bá sọ pé doctor tó láàánú, I'm one of them.
Yes, sir.
I know.
Tó bá jẹ́ pé nǹkan tó wà manageable ni, màá sọ fún pé àwọn ọmọ ẹ fẹ́ ní nǹkan báyìí báyìí báyìí, bọ̀ jẹ́ lọ́ra ọgbà ẹ̀kẹ́ máa lò fún un. But mo ń sọ fún yín wípé ẹ bí mo sọ, when there's a problem.
Serious problem.
Good.
Ṣe ń bá.
So ẹ má yẹ kó pẹ́.
Ah! Ṣé Ayọ̀mídé?
Ẹ má yẹ kó pẹ́ ara tọ́.
Ah, ó mà ṣe o,
Okay, sweetheart,
Ọmọ ìkéré ni.
ó mà ṣe o, ó mà ṣe o.
ẹ jọ̀ọ́ doctor, nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé ká ní a bá fẹ́ ṣe báyìí, bí èló ló lè cost wa?
Yeah. For now, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí ẹ̀sìn, nítorí pé gbogbo àwọn tó ń ṣe oògùn ayédèrú lọ́dọ̀ wa bíbá ẹ̀, gbogbo wọn níjọba jẹ́ kó àwọn náà ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sáyé.
Then,
A máa place order fún gbogbo nǹkan tá a máa lò ní.
okay, that's
A sì ná yín between 5 to 6 million.
₦5 to 6 million.
Family, it was about 5 million.
Ah!
Gbogbo nǹkan ló ṣe kí ni.
there's a problem.
Ah, lè rí. Ah, big one.
Ẹ má sọ ní pẹ́ lẹ̀ rí.
Tó bọ́lá ti fẹ́ rí ₦6 million.
Ọlọ́run lè gbé padà láàánú náà.
Okay, sweetheart.
Yes, yes.
Ẹ doctor, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè kankan sá.
Ah.
What's that?
Àbí mo fẹ́ ká jọ ọ̀rọ̀ dáadáa.
Okay.
Tá a bá rí ẹ tó lè bóyá tó lè donate kidney fún wa, mo rò pé bóyá ó yẹ kí price yẹn lè rí.
Of course, ó máa wálẹ̀.
Okay, sir.
Ṣàlè
That's fine.
Yeah, ó máa wálẹ̀.
Mo ń bọ̀
Ṣàlè rí dúnà ni.
Of course, ó máa wálẹ̀.
bí èlò yẹn máa ṣé èèyàn nínú wa ló pọ̀ sá?
No, rent tá à ń sọ yìí náà, Ohun tó máa kó ń bẹ̀, ohun tó wà reasonable ni, but ẹ má rí pé àbí òun lọ sílẹ̀ kan dandan dandan bó ti wà.
Understand.
Ṣáà lè rí dùn náà ni.
Ìyẹn lèmi náà wò, àbí kí ló fẹ́?
Bí ti báwo?
Bí a bá lè rí ẹ tó lè donate kidney fún àbúrò mi, ó mọ̀ pé ọmọ ìyá mi last one wà nìyẹn, èmi àti ẹ̀ ló kù, a ní ìyá ní bàbá. So tá a bá lè ṣe ẹ̀ rí, àbí kí ló fẹ́?
Òun náà lèmi náà wo bí yàn ṣe lè rí, bí yàn ṣe lè rí.
Dókítà ẹ̀jẹ̀ ní kò gbọdọ̀ pẹ́.
Kò gbọ́dọ̀ pẹ́ o, kò gbọ́dọ̀ pẹ́ àtọ́. In fact, oògùn tó wà lọ tẹ̀ ń lò yẹn, ó ní period tó lè lò dá.
So
That is a fact.
Doctor.
Oh, solution.
Ah, wàhálà ti ṣẹlẹ̀, kí la máa rò báyìí?
Aláti bébè, àbí wọ́n náà, kí ló bá lè ṣe àwọn méjèèjì láti lè.
Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní bá n ó torí igi yìí gbòdì.
No, never. Láyéláyé. You can't. O ò lè ṣerú ẹ̀. Wọ́n náà máa gbọ́ ọ̀kan tó ń sọ lẹ́nu náà. Ah, okay, so o ò tiẹ̀ ṣàánú èmi. O ò dẹ̀ kí ẹ̀kan tó bá ṣẹlẹ̀ sí afterwards. Ah, báwo kan ló tiẹ̀ ṣe rò ó rò ó rò ó débi wípé the next thing ni wípé kó lọ donate ẹ̀yẹ kan lára kidney tiẹ̀ fábùrú ẹ̀? Kò make sense now. I mean, who does that? Mi èèyàn tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah ah, wo jọ́ torí Ọlọ́run, erase that from your mind. Pátápátá ẹ̀rọ pé nǹkan tó tẹ̀lé ṣe ni kò láíláí, èmi ò lè gbà ọ́. Mi nígbà o, Bọ́lájí, mi nígbà o. That means you don't even love me. Ah, you can never, no, you can't be a donor. Láíláí.
Pé kò try láti understand me. Mo rí pé àwa mẹ́ta ni ìyá àti bàbá wa bí. Báyọ̀ náà bí lèmi kó tó di pé òun náà ṣaláìsí. Ayọ̀mídé tó wá jẹ́ last born, tó tún wá jẹ́ pé ìyá ọ̀sìn kò dẹ̀ sí bàbá mi náà ni mo dàbí ìyá àti bàbá fún tí mo ti ń gbé bọ̀ láti kékeré. Ṣó àdá kí n fojú sunkún àbúrò mi? Etí wo ló ń gbọ́rọ̀ ẹ̀? Ẹ̀ tó bá jẹ́ pé kí n donate kidney mi Káyọ̀mídé fi lè wà alright, wo mo ṣetán láti ṣe o. No, you know I love you.
No.
But I can't lose my sister.
You don't love me. It is quite obvious. Wá wá, no, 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 no. Ṣé Bọ́lájí, ó mọ̀ wípé èèyàn tó bá kú kò mọ kankan mọ́ oṣù ọ̀pọ̀ tí bá tiẹ̀ lọ. Bọ́ àwọn tó bá fi sílẹ̀ nǹkan, àwọn ló máa ń jẹ̀rora. Nǹkan tó ń ṣe yìí bẹ́ẹ̀ ni pé òòrò tèmi mọ́ tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wípé ó wà selfish rẹ̀. Tí nǹkan bá lọ go wrong, tèmi ló máa da, èmi ló fẹ́ sọdún pọ̀ ọ̀sán gan-an torí Ọlọ́run.
Mo lè, èmi náà mọ̀ pé kò easy, but mo láti.
Baby, please, you know what? You know what? You will never do it. O lè ṣe. Láyé láyé o lè donate kidney. No! Wọ́n jẹ́ ká wá owó. Gbogbo ọ̀nà. I know, I understand mo pé ₦5 million or ₦6 million mo pọ̀ pọ̀. But please jẹ́ ká wá owó rather than kó sọ pé o fẹ́ risk it, but don't risk it.
No, Ayọ̀mídé. Má ṣe o.
Baby, please now. Oh! Baby, please, baby, please, baby, please. Mo ń bẹ̀ nítorí Ọlọ́run, òde jọ̀ọ́ má ṣe báyìí fún mi, jọ̀ọ́. Jọ̀ọ́ má drop kidney ẹ.
Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá nígbà wọ́n torí igi yìí gbòdì kó lè finá fún mi yá. Iyọ̀ ayé mi má dòbú.
Ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Ara bàbá.
Ẹ ṣàánú mi.
Bá ń gbé fún ọ.
Ẹ ṣeun o, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà o. Ẹ ní nọ́tọ̀gbọ́n ẹ tó rí kan o, Ọlọ́run ò ní fọ́ yín lójú o.
Àmín, àmín Ọlọ́run. Àmín, àdúrà gbà o.
Bàbá gbé ọ̀dọ́jà ẹnìkan ni ó tú. Obìnrin kì í tí ó lọ̀rọ̀ yìí ó.
Ó lè gbàgbé.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o.
Ẹ ṣe gan, ẹ kú iṣẹ́ náà.
Báwo ló lè ṣe feel náà?
Ṣé ẹ feel better ṣá?
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi,
Yes.
mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ yín.
Okay.
Ṣé rí, tí bá ní mo feel better, irọ́ ni mo ń pa. Torí pé feel better mi during the day ni. Ṣé rí, tó bá máa fi di òru, mi ò kí máa rọrùn sùn. Ìnira yìí máa ń pọ̀.
Ọlọ́run, Ọlọ́run.
Mo lè sùn rárá. Torí ẹ̀ mo ṣe fẹ́ tọrọ nǹkan yìí lọ́wọ́ yín.
Tó wá jẹ́ nǹkan tó máa feel better.
Àbí?
Bóyá kẹ́ bá mi pe àwọn dókítà àtàwọn nọ́ọ̀sì. Bóyá kẹ́ bá mi pè wọ́n. Ẹ jọ̀ọ́, kàn fún mi ní peaceful death.
Eh?
Ayọ̀mídé.
Killing? Don't talk like that. Kí ló dé sọ̀rọ̀ báyìí? Ẹ má sọ̀rọ̀ òdì síra yín, kò sí kó tó máa ṣe yín lágbára Ọlọ́run. Ẹ ní kú.
Ayọ̀mídé, you'll be fine.
Tó bá jẹ́ pé àwọn òbí mi wà láyé, wọ́n lè ṣe jù báyìí lọ, ẹ ti try, ẹ ti gbìyànjú.
Ayọ̀mídé, ṣọ́ọ̀bà jù báyìí lọ lọ́wọ́ ìyàwó ẹ̀mí àti ẹ̀ náà ní àjẹ́ ní ìyá ní bàbá wọn. Please, sorry babe, I'll be fine.
Ẹ̀gbọ́n mi,
Sweetheart.
Ẹ jẹ́ máa lọ.
Ayọ̀mídé, gbogbo nǹkan tó bá gbà la máa fún un. Mo mọ̀ pé mi ò ní lùsẹ̀. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Anything tó bá gbà la máa fún un. Please.
Ara ni.
I know.
Ìnira yẹn pọ̀, ìnira yẹn pọ̀,
Jọ̀ọ́ màá lọ bá dókítà ọ̀hún sí, màá wò pé kí la tún lè ṣe.
Mi ò kí wá rọrùn sùn.
Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní bá. Wọ́n torí igi yìí bòdì kó lè finá fún mi yá. Iyọ̀ ayé mi máa dòbú.
Darling, your food is ready. Ṣé wàá o?
Sweetie, you know I'm not happy because ṣé o mọ̀ pé mo kàn ń rò pé oúnjẹ kí ni mò ń jẹ ẹ́ nígbà tí àbúrò mi, ọmọ ìyá kan ṣoṣo tó kù fún mi ilé ayé, tó wà nínú pains hospital ẹ́, ìnira lọmọ yẹn wà náà ẹ́. Kí wà ní ìdùnnú mi? Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń fagbó sọ́wọ́ nígbà tí mo ní nǹkan tí mo fi lè rescue ẹ̀ tí mi ò lè ṣe, tó dẹ̀ sọ pé ara ní òun? Àbí òun náà wò kí la lè bá débi wípé kéèyàn wà níbi kan, kó wà ní condition, kó lè máa tọrọ ikú fúnra ẹ̀ ẹ́? Tí torí àbúrò mi, ọmọ ìyá mi, Táàdé ju méjì lọ lọ́wọ́ ìyá wa, tó bá ń tọrọ ikú fúnra ẹ̀, tí mo dẹ̀ believe pé mo ní power díẹ̀ lára mi láti lè assist ẹ̀, àti mi ò bá ṣe, Ọlọ́run á bí mi.
Ole, ole. I know, I know it's hard, but darling, ṣórí nǹkan kan ni mo kàn fẹ́ sọ, because tí n bá sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí n bá ní kò tójú sú mi lọ ni mo pa. Àtìgbà tọ́rọ̀ Sister Ayọ̀mídé ti ṣẹlẹ̀, gbogbo nǹkan ó ti turn upside down nínú ilé yìí, even láàrin èmi àti ẹ̀. And èmi náà ti rò ó, mi ní parọ́ fún ẹ o, mi ò rójú ẹ ńlẹ̀ mọ́, àárín wa ò dà pé bó ṣe dà mọ́. You are not happy, I am not happy. A kàn ń rọ́jú ni. Mo feel pé àdúrà kò kí ń pọ̀ jù àfi tí ó bá ní tó. Èmi believe pé ká gbàdúrà, ṣó mọ̀, tá a bá gbàdúrà nǹkan lè turn around good bá ṣe fẹ́. Bá jẹ́ pé o decide àti.
I know, I know. Èmi mọ̀ pé tó bá rójú mi lẹ̀, ó ṣe bóyá mi ò love ẹ, you know I love you and I still love you. But kí ni ìwúrí ẹlẹ́wọ̀n mi tó ń di aago mọ́wọ́? Kí ni mo fẹ́ máa dunnú káàkiri fún tábìlì mi wà nù nira? Àmọ́ tí ẹ wá ro gbogbo ẹ̀, mo wá ro alẹ́ ayé gan pé ah, tí ẹ bá sùn tí yóò bá jí mọ́, ẹni tí ó ṣáà ní problem ó ń sùn tí ò dẹ̀ jí tó ẹ̀gbà bẹ̀ kú, èèyàn lọ́tì tó ṣubú tó ń kú náà. So ìyẹn ò mean pé bóyá mo á assist àbúrò mi, mo fi donate kidney mi fún un. Ìyẹn ò ní kéèyàn pẹ́ láyé, kò dẹ̀ ní kéèyàn má pẹ́ láyé. Nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Èmi á kàn fẹ́ kó reason pẹ̀lú mi, kó dẹ̀ fàdúrà tì láti lè save life Ayọ̀mídé. Oh my God.
I know. Oh, no, no, no. I understand. Ó ti yé mi. Ó ti yé mi. Since tó jẹ́ wípé o ti make decision yẹn, kò sí nǹkan tẹ́mi náà lè ṣe ju wípé kí n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà.
Then ọ̀rọ̀ tó sọ yìí, ah, ó wọnú, ó wọbi tó jìn gan lára mi pé èèyàn tí ò donate kidney ẹ̀ náà, ó ń rìn tó ń pàdé ikú lọ́nà. So àkókò ṣe pa ọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ká gbàdúrà sọ Ọlọ́run kọ́lọ́run kó wa yọ nínú situation tá a wà yìí. Èèyàn tí ó kú àbí èèyàn tí ó ṣe kí ni? Èèyàn tí ò donate kidney, ó ń rìn tó ń pàdé ikú o.
Mr. and Mrs. Ọmọbọ́lájí. Yes, sir. Yeah. Ọlọ́run tẹ̀ ti ṣe àdúpẹ́ fọlọ́dúnmarè and ó kàn mọ́ ya wọ́n ní ó yí púpọ̀. Yes, ibi díẹ̀ ṣòwò. I think today is 9, àbí?
Yes, sir. Yes, today is 9.
Now, máa kọ nǹkan fún yín sìn, ẹ bẹ̀rẹ̀ sí ní látọ̀lá lọ. Tó bá di on the 19, àwa ṣe operation yẹn fún yín. And I promise kò ní sí lábúrò.
10 days time.
Yes.
Doctor, ẹ ṣáà jẹ́ kó yé mi pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Lọ́jọ́ tá a ti ń fẹ́ àwọn òyìnbó jẹun lọ́dọ̀ tí wọ́n ń bá ẹ kó fọ́ lọ́wọ́ wa rí, kó lè fọ́ láéláé.
Àmín.
Kó lè fọ́ láéláé. Same courage tẹ́ ẹ níyẹn náà ní kẹ́ ẹ ní, madam. Mo mọ̀ pé àyà yín já, kò sí nǹkan kan. Ẹni gbàgbọ́ bẹ́ẹ̀.
Agbára Ọlọ́run ẹ ṣe sá.
Ẹ ṣe Èní ni 9 àbí?
Yes.
On the 19.
19 lágbára.
10 days time.
Kò sí wàhálà.
Iyọ̀ aróore má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àlàyé, èmi wá fi gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nídìílé ilé yín lọ́wọ́. Ẹ má bàa ṣàlàyé bá wa bu òróró ìtura sí i. Gbogbo operation tí wọ́n fẹ́ ṣe fún àǹtí Ayọ̀ àti ọkọ mi, bàbá, ẹ má jẹ́ kí n fẹ́ nìkankan ṣe àwátì. Tí wọ́n bá ṣe ń gbé wọnú tíátà ní kó máa jáde lálàáfíà, ká má rí kán gbé òkú wọlé, kán má gbé òkú jáde, ká lè yìn yín lógo, nítorí wípé ẹ̀yin lẹ tóbi jù. Ọlọ́run, èmi mọ̀ wípé kò sí ogun tó le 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 tó kọjá ìtura níwájú yín. Mo wá fi ọ̀rọ̀ yìí lé yín lọ́wọ́. Bàbá, ẹ̀yin nìkan lẹ lè là wá, ẹ̀yin nìkan lẹ lè gbà wá, ẹ̀yin nìkan lẹ lè sọ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ìdílé yìí, lẹ lè sọ di ìtàn. Olúwa, ẹ má ṣàlẹ̀ bá mi sọ di ìtàn, kí ẹsẹ̀ àwọn méjèèjì kí ó wọnú ilé ìláyọ̀ àti àlàáfíà, kí gbogbo àwọn tí wọ́n ń rò wípé bóyá kò ní ṣeé ṣe kó ṣeé ṣe lójú wọn, kí ayé wa wá dùn kó lóyin. Jésù Olúwa wa. My dear,
Yes, darling.
báwo ló ṣe ń finú ara ẹ? Ṣó ti better?
Mo ti ń feel much better. Wallahi.
Ara ẹ ti yá. Ah, Ọlọ́run. Àǹtí Ayọ̀, ẹ̀yin náà ńkọ́? Báwo lẹ ṣe ń feel? I mean, ṣé ẹ notice any changes lára yín?
Mo feel better.
Really?
Yes.
Ọlọ́run, ṣe wọ́n náà ṣe o. Wọ́n ṣe o. Nurse, ẹ rà wá.
Ẹ kú ìtọ́jú.
Ẹ̀yin gan la máa sọ wípé ẹ kú tọ́jú wa.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Ṣẹ̀dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń bá yín lẹ́rù ń sìn, ojú tí wàá wálẹ̀ ń sìn, ara wọn ti ń better.
Bẹ́ẹ̀ ni nurse, Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, ẹ̀rí tẹnu ẹnu ọpẹ́ gbogbo wa.
Ọlọ́run ṣe o. Nurse ẹ̀ try.
Nurse, ẹ̀mí ní kí n bèrè ni wípé á tó bí ọjọ́ wo ló máa discharge wọn, ṣé mo kàn lè máa bọ̀ nílé kí n tiẹ̀ lè mójútó wọn?
Bí 2 to 3 days ó yẹ kán lè discharge wọn. Ẹ rí i pé wọ́n ti ń feel better ni.
2 to 3 days.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì?
Bẹ́ẹ̀ni.
At the same time?
Bẹ́ẹ̀ni, mo kàn gbọ́ pé wà round ní kí n yọjú sí
Ẹ ṣé gan ni, ẹ ṣé. Ọlọ́run á pọ́n yín náà lè ṣe. Tí mo bá ń lọ, màá rí yín.
Ẹ ṣe ìrànlọ́ sóyè.
All right.
Ẹ ṣé. Wọ́n ní wọ́n lè
Mi ò ṣe expect.
After 3 days, ẹ ti délé nìyẹn. Gbogbo ìjẹlẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹ gbogbo àmàlà, iyán.
Lórí ń wọ́tọ̀ lẹ́yìn ẹja ṣoore.
Hello, my dear. Hello. Hello. Yeah. Hey. Jọ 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 help me, jọ bọ̀bọ̀ yìí. Jọ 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 jọ. Hello, my dear. Hello. Hello. Ah, mo dáràn láyé mi.
Kí ló ṣe wọ́n?
Ó ṣe kò yé mi, mọ́tò yìí ló gbà sí.
Ẹ ti pààyàn.
Jọ mi ìpẹ́ jọjọ.
Ẹ̀yin lè fi mọ́tò gbá wọn.
Bá mi gbé jọ, bá mi gbé. Ah. Bá mi gbé.
Ẹ ti pa wọ́n ni. Mo rí bẹ́ẹ̀ sí mọ́tò gbá wọn.
Mo mà dáràn láyé mi o.
Ẹ ti dáràn ni o, ẹ ti dáràn gidi. Ah, hospital wọlé fẹ́ máa gbé wọn lọ báyìí.
Ó yẹ kó wọlé, dókítà ni mi.
Dókítà nìyí.
Ọkọ mi ti pààyàn, ọkọ mi ti pààyàn o.
Ó padà pààyàn?
Bẹ́ẹ̀ ni o.
Ètùtù tí mo ní ó sì ń jọ kìnìún àná sí ọ̀sẹ̀ ni.
Ó ṣe bẹ́ẹ̀ ṣe ní kó ṣe náà ló ṣe ṣe. Nígbà tó lè dé, ó tún ṣàlàyé fún mi pé òun tún fún oníbàárà lówó.
Mo ṣe ní ọ̀sẹ̀ náà.
Sí i bẹ́ẹ̀ ni.
Èmi ló wá dé, kò yẹ ká kò yẹ orí ìṣòro. Ẹjíbọjọ́ òkúta ìfọ ológun sọdá ayọ̀ ẹlẹ́rìí ìpẹ́. Ìwọ láwọ. Èmi lọ gbèrè aláwọ̀ ní bọmọlẹ́rù kó mọ̀rọ̀. Omi ilé ẹja ihò lẹ̀ làjùlé àwọn èèrà. Òkété forí òkú ṣe bùgbé.
Ẹ ṣàánú mi.
Bá ń gbé fún ọ.
Ẹ ṣeun o, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà o. Ẹ ní nọ́tọ̀gbọ́n ẹ tó rí kan o, Ọlọ́run ò ní fọ́ yín lójú o. Ọlọ́run ó bù sápò yín.
Àmì àmì Ọlọ́run, àmì àdúrà gbà o. Má jẹ́ ń dáhùn, má jẹ́ kí n rọrùn, má kán dárò bò mí lọ́rùn.
Ọlọ́run ṣàánú, kí náà fún wa.
Ẹ jẹ́ tú o. Iyọ̀ àtowó òun ló wà nú ẹ̀.
Owó èlò ló wà bẹ́ẹ̀?
500 ló wà nú ẹ̀.
500 mo wọ wá sórí iyọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀.
Owó wa bá ti bọ́ síwájú díẹ̀ kó wá bí ju iyọ̀ ọ̀hún sí. Ọlọ́run bá àṣírí ohun tó náà.
Wọ́n ti gbọ́ sà.
Àṣírí ẹ̀ ò ní tú, yóò máa rówó ná, ojú ẹ̀ ò dẹ̀ ní fọ́ láyé ẹ̀. Ọlọ́run ṣàánú ẹ̀.
Abájọ.
Kí ló ṣẹlẹ̀?
Abájọ ká ti gbọ́ pé lórí òǹdòdó ọ̀lọ́pọ́nlé ẹyọ tó gbé fún bára wọn bára wọn ọ̀jẹ́ ọ̀ṣọ́yọ̀ nù ni.
Bàbá.
Ọ̀ṣọ́ nù ni.
Ẹ ṣàánú mi, kí ni ṣíṣe, kí lọ́nà àbáyọ, kí ni nǹkan tá a fẹ́ ṣe gan? Ṣíjú àánú wò mí, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin máa gbọ́, alátiṣe náà ni ó máa ti ṣe ara rẹ̀.
Kò burú.
Ọkọ rẹ̀ fúnra ẹ̀ ní ó fẹ́ ṣe ara rẹ̀ wáyìn. N tí mo sọ pé kò ṣe ń jọ́ kìnìún àná ni ó padà tún lọ rèé ṣe.
Bàbá, wá síbo?
Ìyọ̀dọ̀ mi ní ní.
Ọkọ mi ò lè wá ẹ táwọn ọlọ́pàá ti gbé tó ti wá ń kà mọ́ ọlọ́pàá.
Ọ ti wà láhàámọ́ ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni.
Ah, ẹ ó tún kù níbọn ró.
Kò burú.
A jẹ́ pé wọ́n fúnra ẹ̀ lọ́wọ́ àṣìṣe rẹ̀. Ìwọ lọ́ọ́ lọ sí ọjà, ọ lọ rè ra olókun, wọ́n wọ́n fún ọ ní o agolo kan. Agolo kan lọ́ọ́ rà, ọ dànù láìlọ́nù. Wọ́n bá di ọlọ́jà ara lé ní tù, ọ wà gbé lọ sọ́dọ̀ ọkọ rẹ̀. Ibà ò lè fojú rẹ̀ rí.
Mo lè rí.
Òní ọ̀wà dàníyàn sí gbogbo tó fẹ́, gbogbo tí ò fẹ́, bó ṣe kọ́rọ̀ gbèsè ayé rẹ̀ rí, yóò bá yóò ń sọ. Tó bá ti sọ sínú olókun, yóò wá gbé fún wọ. Ìwọ lọ́ọ́ lọ.
Bàbá, ṣé ẹ dẹ̀ sọ pé iyọ̀ tẹ́sán yẹn ti tó, àbí kí n ra báàfù, àbí kí n gbápò wá, àbí kí n kán kán gbé tó kúkú kúnnu báàfù kí n gbé wá?
Aya mi, ohun gbogbo ní ìwọ̀ntún ìwọ̀nsì ni. Bọ́ọ̀nù mi là ṣe lóun fẹ́ nu déédéé agolo kan nù ni.
Ẹ bàbá, ṣé tá a bá ti wá ṣe tán, ṣé kò sábúrú kankan mọ́?
Kò sí nǹkan kan ṣáà, rí i dájú pé ọ̀fun àfọ́jú oníbàárà.
Kò burú bàbá.
Àmọ́ ń bára tó bá fún yọjẹ́ etí ọjẹ́ o.
Ẹ ṣé bí tá a bá ti ṣe yẹn kò tún sí wàhálà mọ́?
Àá, kò fọkàn balẹ̀, ìlú jùmọ̀fẹ́ aláwọ̀ pé wàá ta òṣùwọ̀n wọn bá ta rẹ̀, aláwọ̀ pé ìwà yóò sùn wọn bá yọ̀ rẹ̀, yóò fi rí yọnu wọn ni. Ọmọ aráyè fi yọ sẹ́nu kọ́pọ̀ sí rẹ̀, yóò fi rí yọnu àwọn agbèfọ́ba tó wà ń bẹ̀ ni, yóò rẹ̀ Wọ́n filẹ̀ bàbá gbọ́pọ̀ lọ tí ọjọ́ kọ̀ọ̀kọ́ àfilẹ̀ ni.
Ẹ ṣe ń ṣiṣẹ́ náà lẹ́yìn.
Ẹja ṣoore. Aróore má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́sẹ́. Òrè lóore ń wọ́tọ̀.
Ọ̀gá ọlọ́pàá, ó dàbẹ́ ni wípé case yìí, ó dàbẹ́ pé ẹ ti fi ń falẹ̀ o. Yes, ẹ ti fi ń falẹ̀, because by now ó yẹ kí ẹ ti charge ọmọkùnrin sí kóòtù now. Ah, ó ti ń pẹ́.
My dear sister.
Màá.
Ṣe rí case yìí, à ń ṣe bó ṣe yẹ ká ṣe ni.
Mi rò bẹ́ẹ̀ mà.
À ń ṣe bó ṣe yẹ ká ṣe. We have to conduct thorough investigation kó tó di pé a máa gbé case lọ sí court.
Investigation?
Yes.
What kind of investigation is that? Obviously there is none, because ọ̀rọ̀ yìí ti fojú hàn, ẹ ti rí ẹlẹ́ṣẹ̀, ẹ ti mú ẹlẹ́ṣẹ̀. Charge him to court, let him face the law, because ìyá rẹ̀ fi jẹ́ wá yìí. Àtẹ̀wò tẹ bá ń drag ọ̀rọ̀ yìí jù, bóyá àwọn kan ti wà níbì kan tó fẹ́ gbẹ̀yìn pẹpẹjọ, tó fẹ́ bribe yín àbí tó fẹ́ influence case ló ṣe ń pẹ́ tó yìí o. Ẹ fẹ́ fi yà jà wá ni àwọn onídàá bẹ́ẹ̀. Ẹ ọkọ tèmi tó fi kidney lẹ̀ sí ara ẹ̀ ò tí ì yá dáadáa, àbúrò ẹ̀ náà tó gba kidney àti kidney àtòun, everybody sì ó ti lọ. Bẹ́ẹ̀ ni pé òfin sì kó èèyàn méjì yìí ni nà kò ń ṣe ẹyọ kan. Ẹjọ́ ẹjọ́, torí Ọlọ́run, ẹ mi nígbà o, mi ò ní gbà kẹjẹ káwọn kan wá lọ influence case lẹ́yìn o. I will not, mi ò ní gbà o.
Madam, ẹ take it easy.
Ah, hey.
Ẹ take it easy. Kò sẹ́ni tó lè wá láti wá gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́. Síbẹ̀síbẹ̀, ẹni tẹ́ ń sọ yìí, ó ti wà ní custody wa. A dẹ̀ ti ń ṣe investigation. Ṣé rí, any case tó bá máa lọ sí court, a ní láti prepare ẹ̀ dáadáa, because a gbọ́dọ̀ lọ sí court ká lọ fumble.
Madam.
Kò tí ì yé yín.
Ẹ má bínú o.
Ṣé rí, justice tẹ́ fẹ́ yẹn, ọ̀rẹ́ aráàlú là wà, àǹtí pé ohun táwa wà ń bí fún nìyẹn. We give you justice. Èmi kọ́ lèmi máa dájọ́, a máa gbé lọ court.
Please do.
Yes.
Ẹ má jẹ́ kó pẹ́ jù.
To do that.
Ó ti ń pẹ́, ẹ má jẹ́ kó pẹ́ jù. Charge him to court.
Kò pẹ́, kò tí ì pẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe investigation wa bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Investigation tẹ̀ ń tẹnumọ́ ẹ̀ náà ni nígbà tó ṣe pé bẹ́ẹ̀ fẹ́ lọ mọ́ aláìṣẹ̀, ẹni tó ṣẹ̀ àti fojú rí, àwọn wá ti rí, ó ti dá sí gbogbo wa lójú. Let him go to jail. Ó máa ṣẹ̀wọ̀n ni, ó máa ṣe ẹ̀wọ̀n. Èèyàn kọ̀ọ̀kan ò dẹ̀ lè wá da case irú níbi tí mo wà. Gbogbo nǹkan ni máa rún sí, gbogbo nǹkan aláyè ni mo máa rún sí.
This way. Madam, màá fún ẹ ní few minutes. Over, I'll call you back. I'll be back very soon.
Ẹ ṣé sá.
Ẹ má pẹ́. Ẹ ṣé.
Ayé mi, ọkọ mi.
Alpha, báwo ni?
Bàbá ní oníbàárà tẹ fún yọ yìí, ó ní kò jẹ o, ó ló sọnù ni o.
My God. God. Ah. Èmi náà wò mo wò pé gbogbo ẹ̀ ṣe wá lé kókókókókó báyìí. Ṣé wọn pé bàbá yẹn ò sọ ẹ́ pé lọ́dún yẹn pé kí n fowó sí i, mo tún mọ̀ tún fowó sí náà ni. Ọlọ́run bá mi ṣàánú mi.
Gbogbo ẹ̀ jù lọ, ó ti níyànjú, Ọlọ́run ti gbàdúrà wa.
Ọkẹ́, kí ló ń rí?
Èmi wá bèrè lọ bàbá pé kí ni ṣíṣe gangan, kí la máa ṣe? Bàbá ní ká fọkàn balẹ̀. Ó ní kí n lọ ra yọ̀mí, kí n mú wá fún yín pé tí bá ti ṣàdúrà sí báyìí, kí n lọ fáfọ́jú.
Èyí ọ̀run kan ṣé o ti mú yọ̀dá yẹn?
Èmi mi ní mo dání, màá lajú mi lẹ́ka yọkọ mi bá dé. Ọlọ́run má ṣe mí yàwó wèrè.
Another offense. Bring it. Give it to me. So you came to our station láti wá poison ọkọ ẹ. You are here to poison him.
No.
O ti di offence number one ní ẹ kọ́kọ́ ṣe.
Ogun ló pa mí ètò bẹ́ẹ̀ ju ewu.
Poison kọ́.
Ẹ lè tún kí n tẹ̀sẹ̀ yíyọ ní.
Ok, ẹ dúró. Testing machine wà ní station ìrà fún ma test result for kìíní ṣe yọ. Ẹ ń ṣe yọ àbí cocaine rà.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín, ó kàn mú wá fún mi pé kí n bá wọn ṣe àdúrà sí ni, kò sí kankan mi lẹ́yìn ẹ̀.
Wọ́n kẹ́ ṣàdúrà ibi jẹ́ CAC àbí o jẹ́ Redeem Camp àbí o jẹ́ First Square, èsì wàhálà. Madam, second offence ní ẹ ti kọ́kọ́ ṣe single cell olúwọ̀n lọ abẹ́gbọ́. Now stand up, it's time for you to go.
Ẹ wo sà, ẹ jọ̀ọ́, tó lọ lẹ́wọ̀n yìí yóò ní bàjẹ́, ọmọ yóò ní rí dáa. Kọ́tẹ́ bá fẹ́ kí ní price máa fún mi.
Kí n name price mi láti gbẹ̀yìn tí wàá bẹ mo gbá rìbà náà ẹ̀ rí.
Ṣé ojú mi jọ àwọn ọlọ́pàá rẹ jẹ́ sọ wọn máa ń fún ní rìbá àbẹ máa ń fún ní owó? Don't say anything. I've said it and I will continue saying it. If you see anything is going to use in court of law. Ṣé ẹ gbọ́?
Ẹ wo níwájú Ọlọ́run àtẹ̀yìn, mi ò rí yín rí o, dípò tí màá dẹ̀ ń gba rìbá o. Ọlọ́pàá tó máa sọ pé ó gba rìbá tí gbogbo àwọn ọ̀rẹ́ mi dẹ̀ máa ń darúkọ fún mi, Ìjẹ̀bú ló ń jẹ. Ẹ bá ti wọnú kúrò dúpọ̀ pẹ̀lẹ́ bá tó bá wà lé mọ́tò mú ni.
O máa ń dúró sí junction, máa ń gbá òwò. Another offence rẹ̀ jẹ́ sọ̀fẹ́ lẹ́kẹta. Wọ́n dárúkọ Ìjẹ̀bú, wọ́n tún offend Ìjẹ̀bú lójú Ìjẹ̀bú. It's a problem. Ẹ jẹ́ má sọ̀rọ̀. Madam, stand up and walk out, please. Now.
No, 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 ẹ má pẹ́.
Ẹ má pẹ́, kò lè tó.
Ẹ má pẹ́ yòókù kọ́
sí. Hello, is it over? Stand up. Over, please, I will call you back. Ẹ dìde, ẹ tẹ̀síwájú. I will lock you up and then sọ ẹ dé dé.
Oore lóore ń wọ́tàn lẹ́yìn ẹjẹ́ aṣọ́re. Àròrè má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́sẹ́.
Bàbá. Bàbá.
Akẹ́mọ̀rin lọ ti wá.
Kò bọ́ sí o, kò bọ́ sí o. Iyọ̀ tẹ́ni pé kí n lọ fọ́kọ mi kó ṣàdúrà sí. Olórí burúkú ọlọ́pàá kan adẹ́gbóhùn lè ṣùtọ́ yàn tẹ̀lé mi ni.
Èmi ló dé.
Bí mo ṣe gbé yàn yẹn fọ́kọ mi báyìí, tọkọ mi fẹ́ máa ṣàdúrà sí, olórí burúkú ọlọ́pàá ìbá yọjú. Bó ṣe dàgbà lọ́wọ́ ọkọ mi nìyẹn o, tó ní mi fẹ́ máa fọkọ mi poison, òun máa lọ tàwa méjèèjì mọ́lé.
Kò ní dáa fún un.
Àṣẹ.
Kò jẹ́ ọṣẹ báyìí.
Àríṣe, àríṣe.
Nǹkan mi máa ti wá ń wo ọ̀rọ̀ yìí o. Ọ̀nà àbáyọ tún wà, fọkànbalẹ̀. Ṣé ọ̀sà lọ padà lọ́dọ̀ ọkọ rẹ̀? Wọ́n lè lọ lónìí.
Ah, bàbá mi lè lọ lẹ́ni o. Olórí burúkú yóò ní gbà mí láyè kí n wọlé.
Sọ́ọ́rí ibi tí panipani wà, ibẹ̀ ń jínijíni wà. Ohun tí ò yí òun ni pé bẹ́rù bá kọlẹ̀ tó kókè níbi táwọn àgbàlagbà gbé sí. Àwa jẹ́wọ́ fún wa pé Yorùbá ti ń lògbà kóyìnbó tó dé. Ànàbáyọ wà, ò fọkàn rẹ̀ balẹ̀. Sọ oríṣẹ́ tí ń ṣe á pè ní wọ́n rán àwọn àgbà lọ́bẹ̀, wọ́n gbé yọ̀ fọkọ rẹ̀ ni. Sá lọ sọ fọkọ rẹ̀, bọ́bá ti sọ pé kó wú àpò rẹ̀ wò, yọ bò lókun bẹ̀, kó ṣàdúrà sí, yóò wá gbé fún wọn. Àmọ́ bọ́bá ti dé ẹnu ọ̀nà bẹ̀, kó pè mí, onígbólóhùn tí wọ́n sọ.
Tí n bá ti dé ẹnu ọ̀nà.
Ẹnu ọ̀nà àgọ́
ọlọ́pàá, kí n pè yín kí n tó wọlé.
Bẹ́ẹ̀ ni.
Kò burú.
Wọ́n bẹ àwọn àgbà síbẹ̀.
Ẹ ṣeun gan.
Àgọ́ wọlé kọ́ mú mi.
Ó má jẹ́ ẹ jẹ́ kí n máa lọ, kò máa yọjú sí lọ́la.
Ó lè tó, fọkànbalẹ̀.
Ẹ ṣeun gan sir.
Nílé ẹnìkan nídé, bá a bá gbé ọ̀dọ́jà ẹnìkan ni ó tú. Bá a bá díyọ̀ nílé ẹnìkan nídé, bá a bá gbé ọ̀dọ́jà ẹnìkan ni ó tú.
Ṣé sì blade ní?
Kò sí blade níbẹ̀.
Má ṣàlùmọ́.
Sàkílẹ̀ ń wá gbọ̀n. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ wọ̀.
Ẹjọ́, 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 ẹjọ́.
Wọ́lẹ̀tì mi ni, kò sí blade níbẹ̀. Kò dẹ̀ sí yọ̀ níbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mo bá sọ fún kí n ṣe má ṣe. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má sọ anything. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má try ẹ ṣe ni last time, ẹ má try ẹ pẹ̀lú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé gbọ́? Ṣé gbọ́? Àdẹ̀bẹ̀ ṣe wọ everywhere, CCTV dédé inú ẹ bá ṣe dédé ní I'm recording. I will tell you the truth. I'm bringing him in right now. And kẹ́sì kiri kẹ́kẹ́ ṣọ́ ara rẹ̀. Yeah, move. Mr. Mo, move. Yes. Gẹ́gẹ́ bí mi ṣe sọ, mo ṣe sọ fọmọdé, ẹ jọ̀ọ́, few minutes and any mistake wey gbọ́dọ̀ ṣẹlẹ̀, fẹ́ gbọ́, ojú àánú mi tẹ́lẹ̀ omi ṣe bàbá àánú o.
Báwo lẹ ṣe ń kọ́?
Ok, kí ló pè pẹ̀lú ẹ̀pọ̀n tí bá ti máa mi tán fún sí mẹ́rin wá gbé ní ọkàn gbá tó bá báyìí náà nǹkan lọ́wọ́ máa ń ní kàńtà kan kàńtà
Mi ò dùn àti bàtà wà bá yín mi ò dùn rárá.
Alpha kò ń ṣẹlẹ̀.
Bàbá ní pé tí n bá ti dùn bí báyìí, pé kí n fọkàn balẹ̀ pé tí bàbá fi wà ní 20,000 lọ́gbà.
Àpò tèmi.
Kó tó sọ jù. Rí. Ah, bàbá ìgbóná.
Sorry, òkú bọ̀.
Bàbá ìgbóná. Ìgbóná.
A máa dá fún bàbá
Ẹ wo ti bàbá lẹ̀, ẹ ṣàdúrà, àdúrà yẹn.
That's good. Hey! Give it to me. Give it.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ma fi fọ́ ẹrù. Get it. Give it, sister.
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, àfikẹ́ fẹ́ ọkàn yẹn.
Ẹ wo ẹjọ́ torí ọlọ́.
Okay, ẹ máa bá mi dù.
Ọlọ́wọ́ ní kó bá yín.
Ẹ dì mú.
Ọlọ́wọ́ ní kó bá yín. It's all right, ẹ gbà. Ẹ gbà sẹ́, ẹ gbà.
Commissioner.
Over, stand by. Ayé ẹ má máa dán orúkọ kọ́ ní ẹ̀dọ́ ẹ̀ má dán òun láyé láyé ṣọ́gbọ́n. Second offence. O ti di ẹlẹ́ẹ̀kejì, mo dé wọ́n nu ẹ, ẹ̀yàn tọkọ-tìyàwó ẹ fẹ́ dísàbí àkúnkẹ́ lè dá ọ̀rọ̀ sí mi lọ́rùn, o ti da èsì wàhálà. And you stand up, move. You ẹ tó síbẹ̀, you stand up. Out, out now. Ẹ bá yẹ kí n wo ojú ẹ. Out.
Ẹ máa rọra ṣe náà.
Out, let's go.
Kí ló dé? Kí ni mo ṣe gangan ọlọ́pàá yìí? Kí ni mo ṣe, Ọlọ́run? Ah! But the same man.
Don't say you, sir, please let this one be the last and go. Ẹni yóò gbọ́dọ̀ wájú mọ́.
Okay, sir.
Next time you try come on one by you are sacked. Okay?
Ṣé ìwọ station? Ṣé ìwọ station?
Are you sure?
Ìbá jẹ́ lè jẹ́ kó tó rọ̀. Ayé ṣe ní lára báyìí. Ẹ bẹ̀rẹ̀ lọ náà. Ṣé bí lọ́nà náà mi?
Are you
Ẹ yọ̀ mí.
Madam, ẹ jọ̀ọ́, tó lọ station ni wa.
Èmi ò mọ ọmọ. Mo rò bí hospital.
Are you short of breath or something?
Ẹ bá fún ẹ jàre.
Tó bá ti wá, you don't allow her to enter, okay?
Okay, sir.
Now suppose that. No, no nonsense. If you try that, mo mọ̀ tí máa ṣe. Mi burú, mo lè wọ́n mi burú.
Dákun, sọgbọ́n, má jẹ́ oṣù ọ sọgbọ́n. Gbogbo wàhálà tí wọ́n fún wọn ṣe, èmi ti rí. Mò ń wo èmi náà dúró. Gbogbo tí ń ṣẹlẹ̀ mò ń wò, àmọ́ máa fọkànbalẹ̀. Ọ̀nà àbáyọ yọ láìpẹ́. Ẹ wọ́n fẹ́ ká tó túnra múnu, àràbá sì túnra mú odò gbárèrè. Ọ̀gá ọlọ́pàá fúnra rẹ̀ tí ń fojú rẹ̀ rí. Fọkànbalẹ̀ balẹ̀, yọ láṣeyọrí. Má jẹ́ oṣù ọ. Òkun ìwúre káwárí rí sọ́gbọ́n. Ọ̀nà àbáyọ, bí nǹkan bá le báyìí yọ padà dé náà sọ́gbọ́n. Ẹ ǹlẹ́ kárí sáà máa gbàdúrà, máa gbàdúrà dáadáa. Bó làwọn ọlọ́pàá yìí ṣe ń ṣe báyìí? Bí ẹ bá kàn tí ìran ní iṣẹ́ irú sí wọn fi tọmọ jẹ́ ni wọ́n ṣàìsùn lórí rẹ̀.
Allahu Akbar. Ẹ jẹ́ á dúpẹ́ fọlọ́run Ọba.
Allahu Akbar.
Ẹ jẹ́ á tún dúpẹ́ fọlọ́run Ọba.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká panupọ̀ ká di ọpẹ́ wa ládé.
Allahu Akbar.
Rabbil alamin. Ẹ a dúpẹ́ fún Ọlọ́run Ọba. Ẹ ọba tí a dá ọpẹ́ fún, ọba tó ti ń gbà wá, tó sì tún máa gbà wá.
Alhamdulillah.
Ṣe rí, ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó lé ní o. Tí mi bá ní tán yìí, ọ̀rọ̀ tó lé ní. Lánàá ńgbà tẹ pè mí o, tẹ ṣàlàyé àwọn nǹkan tẹ sọ fún mi, mo wá ṣe istiara lé lórí. Àbálọ àbábọ̀ istiara mi, torí ẹ̀ mo ṣe pè yín. Ah, Inspector Dare, wàhálà wà o. Tẹ́ ẹ bá fẹ́ kí n tàn yín, wàhálà wà gidi, èpè gidi dẹ̀ ń bẹ. Èpè pọ̀ látara nǹkan tẹ́ ẹ gbé dání. Torí àwọn àgbà máa ń pa lówe, wọ́n ní pé kò sí bá a ṣe máa rìn torí ò ní mì, kò sí bá a ṣe lè mọ̀ wá wùtọ́ láyè tá à ní ṣe àwọn kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ sì ni ìkà ò dọ́gba. Ṣó ti yé yín báwọn? Àwọn nǹkan kan wà tó ti ṣẹlẹ̀ bọ̀ látara wípé àwa náà máa ń bá yín bẹ lọ́hùn àtàwọn nǹkan kéékèèké táwa náà ti fún yín gẹ́gẹ́ bí àjẹsára olóṣì gbé yín dúró. Ẹ mọ́ rò pé mímọ́ ṣe yín ni o, àtòrí ọ̀fẹ́ Ọlọ́run ọba àlekẹ́ọ́lá olóògbé yín dúró. Ṣùgbọ́n wá bà ní kò bàjẹ́ torí èpè pọ̀. Ah, kí ló dé?
Ẹ afa, gẹ́gẹ́ bí tí ẹ sọ̀rọ̀ dé, gbogbo ẹ̀ ló yé mi pátápátá. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, iṣẹ́ tí mo gbé dání, iṣẹ́ tó lágbára ni, iṣẹ́ ìjọba ni. Mo lè sọ wípé nínú 100%, 95% ni mo fi ń sin ìjọba, nítorí wípé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti ní oath pẹ̀lú wípé èmi á sin ìlú yìí gẹ́gẹ́ bí òtítọ́ àti òdodo, tí mi ò dẹ̀ fẹ́ wò pé kí n fi igbá kan bọ̀ kan nínú, nítorí pé gbogbo àwọn èèyàn máa ń wò pé inspector tọ̀dọ̀ mi ó yàtọ̀, ó dájú, ó ti wà too callous jù, kò ń gba àbẹ̀tẹ́lẹ̀. Mi ì fẹ́ gbà á nítorí pé kí n lè bá ní kí gbogbo nǹkan lè bá ní ìtumọ̀ fún mi ni. Àmọ́ àwọn èèyàn máa ń rí nínú pé mo ti dájú jù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ parọ́.
Èmi náà ti ń rí àwọn sign yẹn because ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ò yí padà fún mi.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run ọba náà la máa dúpẹ́ fún, torí wípé ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jìn, ẹni tó sì kò sínú ẹ̀ náà kò farapa. Ṣé ẹni kó tó ká dúpẹ́? Ọyẹ ẹ dúpẹ́, ẹ dúpẹ́, alihamudulilayi, alihamudulilayi. Ṣé wàá rí ibi tọ́rọ̀ wá dé dúró yìí? Ẹ wà jáde báyìí, ẹ̀yin náà tún lọ lé, ẹ lọ kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Èèyàn rìn kò rí mami, a lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn torí èpè pọ̀ gan o, èpè pọ̀ o. Ṣùgbọ́n bó ṣe wá rí àwa náà, àyà wa ti bẹ́ẹ̀lẹ̀, ó ti bẹ́ arénu. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ fọkàn balẹ̀, Ọlọ́run ọba àlekè ọlá yóò mọ tẹ̀lé gbogbo wa, kò sì ní padà lẹ́yìn wa. Ó ti yé yín. Ó yẹ jẹ́ àtẹ́wọ́ fàdúrà. A'udhu billahi minash shaitani bismillah.
Ẹ káàsán o. Ẹ káàsán o. Ẹ káàsán o.
Ẹ káàsán ma. Ẹ káàsán.
Kí ló dé, kí lẹ fẹ́?
Ah, madam, ẹ̀yin mú kí ẹ tẹ̀sí kọ́kọ́ dá mi lóhùn.
Ṣé kìí ṣe pé ẹ fẹ́ fọgbọ́n, ẹ fọgbọ́n, ẹ fẹ́ dọ́gbọ́n kan, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ tún tàn mí wá kẹ́tì mi mọ́lé?
Ẹ madam, ẹ ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ohun tí mo sọ ni wípé ẹ wá sí station wa, kẹ́ gbé iyọ̀ yẹn dání, kẹ́ wá ṣe àdúrà sí kọ́kọ́ yín, ṣàdúrà sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe gangan yẹn, ẹ wá.
Ká wá ṣe.
Ẹ wá ṣe sí problems ẹ.
Ẹ ṣe gan, mo àdúpẹ́ lọ́wọ́ yẹn, ṣé o.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé àbí kí n lọ mú yàn sí kí n kúkú máa tẹ̀lé yín lọ, kájọ máa lọ sọ́fíìsì káyè tí ṣe léyìn.
Mi bá ní kẹ́ ṣe bẹ́ẹ̀, mi ò sí ní duty lónìí. First thing tomorrow morning, ẹ wá ṣe.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ má pè kẹ́kẹ́ dé madam.
Mi ní pẹ́.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ sá.
Gba 8:30 ẹ lè ti dé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti gba ìta bẹ́ẹ̀ ni sà. Ee. Ee, kò mà sẹ́ńtọ́ lọ́rùn lè padà.
Gùn ní lóòótọ́.
Àkọ́kọ́, ojú rẹ̀ ṣe rí ojú ṣáàánú. Ẹ máa wọ́ndà sọ̀bọ̀ báwo ṣe gbìyànjú ìyàwó ẹ̀ débi láì ṣe bọ̀ ẹ̀mí expect mu. Dédé bí ọ̀rọ̀ yẹn ṣe pẹ́ ní station àbí dédé irun ìṣẹ̀lẹ̀ sí wọn gẹ́gẹ́ bí irun ẹ̀ ń wò, ó yẹ ká ti lọ sí court, àmọ́ mo lè sọ fún gbígbà àdúrà wa because ọ̀rọ̀ ń pẹ́ ní station, ó yẹ ká ti ṣe kiri kí next thing kẹ́ ti bá ara ẹni kóòtù. Wọn máa rí sọ fún ẹ rí ìyàwó ẹni bè ẹ ò yẹ kó yá ẹ lẹ́nu. Gẹ́gẹ́ bí fáìlì rẹ̀ àgbà yẹn, case file wọn, address rẹ̀ rí níbẹ̀ lórí mi fi tọ́ wọn lọ. Mo dẹ́ get in touch pẹ̀lú wọn, àjọ sọ̀rọ̀ bọ́sẹ̀ jẹ́ ká fìyẹn lẹ̀. Ọlọ́run ti sọ fún gbígbà àdúrà wa. Ẹ madam, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú iyọ̀ yẹn jáde.
Okay sir.
Ẹ fún wọn ní iyọ̀ yẹn.
Ẹ gbà.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà iyọ̀ yẹn lọ. Dédé bí ẹ ṣe fẹ́ jẹ́ kó jẹ́ ẹ, dédé ló máa fẹ́ jẹ́ kó gbà pátápátá. Ẹ ṣe ládùúrà àbí ẹ fẹ́ kémi?
No, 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 ẹ jókòó ẹ sir.
Excuse me. No, ẹ lè ní private talk.
Ẹ jókòó, ẹ má rí.
Okay.
Kí ni máa gbà? Èmi.
Ẹ má jẹ́ kó pẹ́ jù, ẹ má jẹ́ kó pẹ́ jù, ẹ má jẹ́ kó pẹ́ jù.
Ẹ wò, ẹ ṣe sà.
Ẹ wò, ẹ má Pẹ́ kí ẹ fẹ́ jẹ́ kí èmi fúnra fúnra mi, kí ẹ fẹ́ jẹ́ kí n la bá ẹ mú rí oníbàárà kò lè lànà wọn.
lọ́wọ́ yín.
A ṣe.
Ojú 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 rẹ̀ mojú ṣàlọ́. All is good. Ẹ sì ẹ wò, ẹ má
Ẹ wò, ẹ jẹ́ tí n lẹ́ẹ̀kan sí, ẹ ṣe sà.
Ẹ wò, ẹ wà padà sí inú single cell ẹ wà padà. Yeah, thank you.
Yeah.
Ẹ jẹ́ kí wọ́n wí kí wọ́n lọ náà.
Irọ́, níṣó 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 kó lè fún wọn.
Anu ẹ ṣé o, a dúpẹ́ o. Gbà, kí ló wà ń bẹ̀? Iyọ̀ àtowó bá ń tú iyọ̀ yẹn. Oúnjẹ yìí kò fẹ́ kó sí iyọ̀ ń bẹ̀. Tú òun dà. Ó jẹ́ kó n fi sí oúnjẹ tó lọ rà wá. Kò sí iyọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀. Ó ti dùn. Ó yá, dí padà, díyọ̀ náà padà.
My dear.
Yes, dear.
Ọlọ́run lágbára gan.
Yes.
Tí ẹ̀dá kan bá wà tó bá ní kò sí Ọlọ́run, aṣiwèrè èèyàn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tá a lè fọlọ́run bá wí.
Kò sí o. Láyé àti lọ́run, kò sí nǹkan tá a lè fi wé.
Kò sí ẹ̀dá tí Ọlọ́run bá sọ pé time tó máa jáde láyé ni. Tẹ́ni ẹ bá dé bus stop tó yẹ kó ti bọ́lẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè dùn tó, á bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo bí a ṣe du ẹ̀mí Ayọ̀mídé títí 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 títí. Kẹ́mi ẹ̀ má bọ̀, Kẹ́mi ẹ̀ má bọ̀, Kẹ́mi ẹ̀ má bọ̀.
I try. Ah, I try.
Mi ò fẹ́ káàbúrò mi kú. Kò sí bí òye ṣe, mo padà donate kidney pé káàbúrò mi má bàa kú. Ayọ̀mídé gbádùn, kò bá lọ. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé Ayọ̀mídé ò ní pẹ́ láyé.
Ah, it's a pity.
Ibi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí.
Ah.
Wọ́n wá Ayọ̀mídé.
Ẹ̀rù Ọlọ́run bẹ̀ mí náà.
Same doctor tó ṣe operation fún mi àti Ayọ̀mídé. Òun náà ló tún fi mọ́tò pa Ayọ̀mídé.
Ah! Ẹ̀rù Ọlọ́run bà mí.
Ah! Wọ́n á ṣe o.
Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi lọ́ba. Ah! Ẹ̀rù Ọlọ́run bà mí.
Ta ló wá fẹ́ gbèjà Ọlọ́run jà?
Kò sí.
Ta ló fẹ́ challenge Ọlọ́run?
Kò sí.
Now, Àwa fi àkékọ́rí.
àfi ká gba kádàrá.
A sọ pé lá, àfi tí wọ́n bá gbé doctor lọ sí court. Mo tiẹ̀ wá rò gbogbo ẹ̀ náà. Tí wọ́n bá pa doctor àbí wọ́n jẹ́ doctor, ṣó jí Ayọ̀mídé padà ni?
No.
Kò jí Ayọ̀mídé.
Kò jí òun.
Wọ́n ṣe o. Ọlọ́run wa tóbi lọ́ba. Ọlọ́run tóbi lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí Ayọ̀mídé, lóòótọ́ èmi nìkan ló kù báyìí láyé nínú ọmọ ìyá wa. Àmọ́ nǹkan tí mi máa bẹ̀ ni pé wàá padà lọ sí station yẹn.
Okay.
Wọ́n sọ fún wọn wípé a ṣẹjọ́ wọn. Kó fi dókítà lẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Bọ́lá ṣe kọ́ Ayọ̀mídé máa rìn lórí yẹn.
Baby. Baby, it's okay.
Wọ́n ṣe o.
It's sad, I know, baby. Darling, darling, please, it's okay. Má rò àròkàn.
Ojú ti owó.
Darling, má rò àròkàn jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tó sọ, mo understand ẹ̀. Èmi náà dẹ̀ realize wípé gbogbo wàhálà tá à ń fà lẹ́sẹ̀ yìí kò ní kí Sister Ayọ̀mídé padà wá sáyé, because ẹni tó ti kú ti kú lóòótọ́. Kí wọ́n dájọ́ sìn, kí wọ́n jail lọ́ọ̀yà ní 50 years, kán jail ẹ̀ 100 years, àǹtí Ayọ̀ ò ní padà wá. So kí wá ní wàhálà tá à ń ṣe? Mo understand o, and I reason so well pẹ̀lú nǹkan tó sọ, which is the right thing.
Oh my God.
Nǹkan tí màá ṣe nìyẹn. Màá make sure pé mo lọ withdraw case yẹn. Màá lọ withdraw case yẹn.
Ayọ̀mídé.
Mo reason.
Oh my gosh.
It's okay, baby, it's okay. Màá ṣe bó ṣe sọ. Màá ṣe bó ṣe sọ.
Doctor.
Yes, ma'am.
Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. In fact, ìyàlẹ́nu ló jẹ́ fún mi torí àwọn ẹbí tí ọmọ wọn kú yẹn, wọ́n láwọn ò ṣẹjọ́ mọ́. And ṣẹ̀dẹ̀ mọ̀ pé fẹ̀kàntẹ́lẹ̀ àwọn ló ń pariwo káàkiri báwọn máa ṣẹjọ́ àbáwọn sọ wọn gbà. But thank God wípé wọ́n ti sọ pé àwọn ò ṣẹjọ́ mọ́ nísìn. Ẹ̀sìn yòówù tẹ́ lè máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa, torí Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín, lè wà lẹ́yìn yín. Torí náà nísìn, àti pé ṣe mọ̀ pé reputation yín ní society, àwọn contributions tẹ́ ẹ ti ṣe, ó tún jẹ́ kí case kó tún easy. And I'm sure the government is not going to take anything up against you. So mo ti bá Dáre sọ̀rọ̀, that's your IPO tó wà ní case yẹn, mo ti bá sọ̀rọ̀. So, and he's going to prepare the bail bond and you are free to go, sir.
Thank you very much, ma.
Yes, sir.
Ẹ ṣé.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀ náírà alákòóbá. Ẹ̀ tó máa kó bọ̀ níyà lọ́dọ̀ yín.
Àmín.
Ẹ ṣé gan.
All right, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí gbogbo àwọn ìwà mi lọ́tùn lósì.
Nǹkan kan tí mo kàn mọ̀ láyé ni pé gbogbo nǹkan tọ́lọ̀ bá dà sí ọ̀la gbàgbà kí ẹ yóò gbà pọ̀ tí kò máa wọ̀. So kò sí nǹkan tí èèyàn lè ṣe tọ́lọ̀ bá sọ pé òun dé.
Àti wípé the sergeant of the
Ẹ wò sá, ẹ má bínú, ẹ má bínú. Gbogbo ìrìn àjò, bí gbogbo ẹ ṣe ń lọ, iṣẹ́ wa náà ni èmi náà gbọ́dọ̀ ṣe. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe mọ̀, under constitution wa, ọlọ́pàá bẹ́ẹ̀ ṣe rí wa yìí, ọ̀rẹ́ aráàlú òun la jẹ́.
Ẹ ṣọ̀rẹ́ wa, ẹ jẹ́ pójú yóò kìlókìló máa ń wọ all the time.
Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí IPO.
Ẹ ṣe Ẹ ṣe wojú ẹ wò bẹ́ẹ̀ gbígbà tí wọ́n fẹ́ wòrùn ni.
Ẹ ò my dear, ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ wò ọ̀gá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi.
Ẹ wò madam, ẹ má bínú, ẹ jẹ́ kí n tún sọ kẹ́ má bínú lẹ́ẹ̀kan. Ṣé rí ìwà rẹ̀ ń wò rí mi, òun lè jẹ́ kí náà change o. Ẹ òun rẹ̀ mo rónú, mo á rí sọ fún wa, òun jẹ́ kí n change kí náà tiẹ̀ lójú àánú, òun ni gbogbo àwọn nǹkan yẹn ṣe wáyé. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin náà ẹ má bínú, because ẹ mọ̀ kí inú ibi òun ni ire wà, inú ire dẹ̀ ní ibi wà. Gẹ́gẹ́ bí, in fact, mo lè sọ pé family ni wà á báyìí.
Kò sí problem, ẹ má worry now, to God be the glory. Ìgbà kan ni ẹ ṣì máa pàdé ara wọn. Àǹfààní dẹ̀ lọ ṣúà tájọba ṣe fúnra wa. Ẹni nọ́mbà mo ní tiyín, call me anytime. Èmi náà máa pè yín. Àní rí wà ọ̀daràn mọ́ eléyìí tó wáyé ọlọ́kọ̀.
Àmì tẹ bá tẹ máa wá sí, ẹ máa wá kí mi.
Lágbára lọ bí tẹ̀lé wá kí n sọ̀rọ̀ wá kí Ilé mi.
Ẹ wá kí mi. Permission to fall out.
Ẹ dára.
All right, sir. Corporal Dele, I'm sir, hold the phone.
Ẹ ṣé gan, doctor.
Ẹ̀yin ni kájẹ́ kí mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orí máa ń wọnú rẹ̀ ni. Àbí?
Yes.
Ẹni mo ṣàdúpẹ́ lọ́wọ́ yín ṣá.
Ẹ ṣe Ó ti oògùn tí ó ti better díẹ̀.
Báwa ní bọ́dì.
Then ẹ feel free o láti wá sọ́dọ̀ wa anytime. Àti di family àti di kankan náà nìyẹn o.
Ọlọ́run ṣe kọ́.
Ẹ ṣé gan, thank you very much.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ má bínú lọ, ó ti tán o. Wọ́n ń sìn yàn ní.
Kò sí wàhálà, ọkú. Ẹ ṣé gan, sir.
All right.
Yes, sir.
Iyọ̀.
Lóore má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́. Oore lóore ń wọ́tàn lẹ́yìn ẹjẹ́ aṣọ́re. Àrórè má ṣe ọ̀tá ara ẹ̀ ò ní wọ́n jẹ́sẹ́. Oore lóore ń wọ́tàn lẹ́yìn ẹjẹ́ aṣọ́re. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní ń bá. N ó torí igi ìgbòdì kó lè finá fún mi yá. Ọmọ ìyá kì í yá o, ọmọ bàbá ní ń bá. N ó torí igi ìgbòdì kó lè finá fún mi yá. Iyọ̀ ayé mi máa dòbú